You are a prostitute.
Mi ò mọ̀ bóyá o lè gbà mí láàyè. Let me just take a space in your heart.
You're my friend. Nǹkan tó bá débẹ̀, ó dé bá mi náà nìyẹn.
Babayo, are you sure?
I'm very sure about this.
At this stage, am I sure?
201 òun lọ́kọ obìnrin.
Ẹni tá a bá sùn tì báyìí, òun la máa ń jarun pálọ̀.
Arọ ni mí, kò sẹ́ni tó yẹ kó fẹ́ mi.
It's going to be on a condition.
Ìwọ kàn dàbí ogun tó wá fẹ́ fàkókò tèmi ṣòfò dàbí.
Ìfẹ́ díjú. Ibi tí ìfẹ́ wà, ọ̀nà ẹ̀ jìn.
Àgbà tó bá rògbò kà tó tá ń pa nǹkan á di púpọ̀.
Àtọjọ́ wedding ẹni nínú mi ò ti dùn.
Láti ilẹ̀, èmi àti yín ò sí ní same level.
Pé as time goes on, nǹkan máa fall in love pẹ̀lú ẹ̀.
I left you all alone. I left you to anxiety attacks. And I'm really sorry about that.
Àwa méjèèjì la jọ wà nínú situation yìí.